Gbogbo tó bá ṣe wà lámọ̀ sí. Kábíyèsí tó dìde pẹ̀lú bàbá Alákẹ́sù, wọ́n tún kóra wọn pọ̀, wọ́n tún wá bá president Benin. Alọ́mọ yìí ẹ̀ lè gbé lọ, Ọlọ́run jẹ́ mi yóò kù fún mi.
Àṣẹ o.
Ọlọ́run jẹ́ mi yóò kù fún mi. Tí mo bá kú ńgbà yẹn, á ti dìtàn, á ti dìtàn. Ṣùgbọ́n wọ́n mọ̀ rántí mi lé ní pé gbogbo ohun tí Ìgbòho sọ ńgbà yẹn tó fi pa òun ní ṣẹlẹ̀ yìí. Bọ́ Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀, onírọ́ ojú ayé rẹ̀ ń tọ́ sọ yẹn ọ̀sẹ̀. Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín, Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín, Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín. Mo dúpẹ́ púpọ̀ gan. Ọpẹ́ ni mo wá dá, ọpẹ́ ni mo wá dá. Mo sì máa padà wá dúpẹ́ yẹn, but mo kẹfì ní pé kí n sáà tiẹ̀ kọ́kọ́, ah, kò dáa kí n mọ̀ sí bẹ́ẹ̀, kò dáa. After tí mo sòkú ìyá mi tán, ọkàn yín lọ sọ́dọ̀ mi pé mo gbọ́dọ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo akitiyan yín lórí mi. Ah, kò dáa, Ọlọ́run kan lè bínú pé mi ò tiẹ̀ wá yọjú, tó wá bẹ́ẹ̀ náà káàkiri. Ẹ ṣe àwọn sẹ́kàn lábẹ́lẹ̀sẹ̀ tí mo mọ̀ tẹ́mi gan rí tí wọ́n á fi hàn mí nínú prison pé kí n wò ó.